Hey, èmọ̀ rẹ o, èmọ̀ rẹ o, èmọ̀ rẹ o. Wọ́n ló ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ̀ ayé àtijọ́ ni o. Eléyìí ti kọjá pé wọ́n ń de àwọn dé o, eléyìí ti wọlé dé o. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo àwọn ọ̀dọ́ Yorùbá, àsìkò tó, àsìkò tó láti sún ṣòkòtò wa gírí. Àsìkò tó láti gbára wa kúrò lọ́wọ́ àwọn amúnisìn bí ẹrú yìí, àwọn apanijayé yìí. Àsìkò tó láti gbára wa kúrò lọ́wọ́ wọn. Kí ló dé? Ẹ wo nǹkan tó tún ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́. Baálé oní baálé, bàbá oní bàbá, àwọn tí ilẹ̀ Haúsá la ṣì ń rí. Àwa Yorùbá à ń yọ̀, à ń rẹ́rìn, kò kúkú dọ́dọ̀ títí wa. Apá òkè ọya ni. Tẹ́ bá ti gbọ́ bisimilayi ramoni rahim, wọ́n ti ọ̀bẹ bọ̀ wọ́n lọ́rùn nìyẹn. Àìmọye tá a ti rí, àìmọye tá a ti rí lórí fídíò, but à ń wò pé kò kúkú ń ṣọ̀dọ̀ wa, kò lè délẹ̀ Yorùbá láéláyé. Ọ̀nà wo ló fẹ́ gbà délẹ̀ Yorùbá? Ẹ jọ, ṣó wá délẹ̀ Yorùbá yìí àbí ò délẹ̀ Yorùbá yìí? Mummy wa alájà tó wá sọ̀rọ̀ yìí, wọ́n sọ àwọn statement kan tí mo fẹ́ correct wọn. Though wọ́n sọ àwọn kan tó dáa, wọ́n sọ àwọn kan tó make sense, but wọ́n wá sọ àwọn kan tí mo fẹ́ go against wọn. Wọ́n ní ẹ ká má blame ìjọba, ká má blame àwọn governor, ká má blame àwọn senate, ká má blame gbá, ká má blame àwọn ẹjọ́. Àwọn wo ni ká wá blame? Àwọn tó ń hùwà yìí, torí àwọn wo ni wọ́n ṣe ń ṣe é? Ṣebí torí àwọn ìjọba yìí, pé nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ ìjọba, ìjọba ò fún wọn. Wọ́n wá wò pé ọ̀nà wọn lè fi ba ìjọba yìí jẹ́. Ìjọba tẹ̀dẹ̀ rí pé wọ́n fẹ́ ba ìjọba yìí jẹ́, kí ló yẹ kẹ́yìn ìjọba dẹ̀ wá ṣe? Màmá yìí wá ń sọ wípé ká má bu president, ká má bu governor, ká má bu senate, ká má bu House of Rep, pé gbogbo wa ló jọ kàn. Wàláì, mummy, mo lè bá yín fi gbogbo ẹnu sọ, kò kàn wọ́n. Mẹ̀kúnnù ló ń jẹ ìyà yìí, aráàlú ló ń jẹ ìyà yìí. Tó bá jẹ́ wípé ìkan nínú àwọn ọmọ senate, tó bá jẹ́ pé ìkan nínú àwọn ọmọ House of Assembly, tó bá jẹ́ pé ìkan nínú àwọn ọmọ governor ni wọ́n ṣerú eléyìí fún, tí wọ́n dú lọ́bẹ lọ́rùn, a lè sọ wípé káwọn náà fi ṣírò ara wọn wò, but kò kàn wọ́n. Gbogbo àwọn people tá à ń sọ yìí, ọmọ wọn ò sí Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ ìyàwó ẹlòmíì ò sí Nàìjíríà nú wọn. Ọ̀pọ̀lọpọ̀ family wọn ò sí Nàìjíríà nú wọn. Kò kàn wọ́n. Mummy wa tẹ́ ẹ sọ pé ó kàn wọ́n, kò kàn wọ́n. But lórí yìí tẹ́ ẹ sọ wípé ẹ̀rù ń bà yín, ẹ mọ̀ yìí tẹ́ ẹ máa sọ tó máa wá kidnap ẹ̀yin náà, fine. Torí pé kí ni? Gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́ information, ẹ̀yin náà tún confirm ẹ̀, àwọn ọmọ Yorùbá tí ń join ní wọn. Ẹ ò ní mọ ẹni tí ó mọ̀ yín tó máa lọ fún ọ ní information pé màmá tó sọ̀rọ̀ yẹn lélẹ́yìí, òótọ́ nìyẹn. For security purpose ẹ̀yin náà yà, mo understand yẹn. Ẹ̀rù lè bà yín l'aspect yẹn, ẹ lè súnrakì l'aspect yẹn, accepted. But kẹ́ ẹ tó pé ó kàn wọ́n president, ó kàn wọ́n governor, ó kàn wọ́n senate, kò kàn wọ́n o. Àwọn gangan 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 ọ̀pọ̀, according to Gumi tó sọ, ó ní president mọ gbogbo wọn, ó mọlé wọn. Wọn ló lórí ìlú ẹgbọ́n. Abacha sọ̀rọ̀ kan kí ó tó kù. Ó ní tí terrorist bá lo 24 hours nínú ìlú, ó ní olórí ìlú yẹn mọ̀ nípa ẹ̀. Abacha ló sọ kí ó tó kú. Gómìnà tó wá tún fi sample sí wípé àwọn ìjọba mọ àwọn people yìí, wọ́n mọ̀ wọ́n by name, wọ́n mọlé wọn, wọ́n mọ iná náà òtún wọn. So ìjọba kọ̀, wọn ò ṣe nǹkan kan sí i. Ẹ wá ní wọn ò mọ nǹkan kan pa ẹ̀. Tíjọba bá fẹ́ get rid wọn, ohun tó bá gbà níjọba máa fún un, wọ́n á get rid wọn. Ohun tó bá gbà ní ìjọba máa fún un, wọ́n á get rid wọn. But èmi wò pé bàbá Bọ́lá Ahmed Tinubu, bẹ́ẹ̀mi àtàwọn ọ̀rẹ́ mi bá ṣe jẹ́ máa ń discuss ọ̀rọ̀ yẹn, ibi tá a máa ń fa kò mú òkú ọ̀rọ̀ yẹn yọ sí ni wípé bóyá gbà tí bàbá bá wọlé second time ni wọ́n fẹ́ take action. But èmi wá máa ń dá padà fáwọn ọ̀rẹ́ mi yẹn wípé tí bàbá bá sọ pé táwọn bá wọlé second time náà wọ́n máa tó take action, a jẹ́ wípé wọ́n ń fi ẹ̀mí àwọn ọmọ Nàìjíríà ta gamble, wọ́n ń fi ẹ̀mí wọn ta kàlòkàlò, wọ́n ń fi ẹ̀mí wọn ta èyí jẹ èyí ò jẹ.
Now, tó bá jẹ́ wípé 2 million people làwọn people yìí ti waste time wọn, ni wọ́n ti waste life wọn kí bàbá tó dé orí second time, so àwọn 2 million people yẹn, wọ́n á kàn jẹ́ sacrifice fún Naija torí pé bàbá fẹ́ wọlé second time. Ta ló ń ṣe wípé tí n bá tiẹ̀ ní lọ fún second time, I don't bloody care. Bí mi ò bá ní wọlé ẹlẹ́ẹ̀kejì, I don't bloody care. Ṣe rí ẹ̀ẹ̀kan tí mo wà ń bẹ̀ yìí, máa fọ Nàìjíríà mọ́. Ta ló yẹ kó ṣe bẹ́ẹ̀ bí ó ṣe bàbá wa Bọ́lá Ahmed Tinubu? Kọ́ má tiẹ̀ rántí pé àwọn tiẹ̀ fẹ́ lọ sẹ́lẹ̀kejì, kọ́kọ́ máa dí pẹ̀lú gbogbo àwọn kàńdá tó wà nínú ìrẹsì, kọ́ máa flush wọn, kọ́ wá wò bóyá inú àwọn ọmọ Nàìjíríà ò ní dùn tọkàntọkàn láti vote fún wọn for the second time. Eléyìí tó ń ṣe yìí gan ni ò ní jẹ́ káwọn ọmọ Nàìjíríà lè vote fún wọn pé ẹni tó wà ń bẹ̀ tó ń pa àwọn báyìí, táwọn bá tún dìbò fún lẹ́lẹ́ẹ̀kejì, kí náà mọ́tò tún máa tún ṣẹlẹ̀? Tá a bá ló máa gba àwọn lẹ̀, tí ò bá gba àwọn lẹ̀ ńkọ́? Tá a bá ló máa save fún wọn, tí ò bá save fún wọn ńkọ́? Inú ti first one ló yẹ kí wọ́n ti fi action yẹn hàn kan ti gbó. Tí ìgbà tí ẹ̀ ní lọ fún second time mọ́, I don't bloody care. Gbogbo ẹ̀yin màdàrú, gbogbo ẹ̀yin tẹ̀ ń gbẹ̀mí ẹlẹ́mìí, gbogbo ẹ̀yin tẹ̀ ń fi ẹ̀mí ṣòfò yìí, máa make sure pé mo wipe yín off. Kí bàbá wa ṣe yẹn kásìkò election wa tó, bóyá àwọn ọmọ Nàìjíríà ò ní dìbò fún wọn, because ẹni tó bá ṣiṣẹ́ takuntakun bẹ́ẹ̀ yẹn, ojú wo ò ní fọ́, etí wo ò ní dì á máa rí. Ẹ mọ̀ ya mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá mi share fídíò yìí, kẹ́ bá mi subscribe sẹ́lẹ̀ Ẹlẹ́ Global TV. Ẹ bá share fídíò yìí kó go viral. Ẹ wá gbọ́ nǹkan tí mummy wa yìí sọ, ẹ má bá mi ká lọ.
Mo kí gbogbo yín. Afẹ́ni bá máa parọ́, àfẹ́ni bá máa tara ẹ̀ ló máa ní nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nípa àwọn olùkọ́ àti àwọn ọmọléèwé tí wọ́n jí gbé.
Ó kọjá bẹ́ẹ̀ o.
Kò dùn
Ó kọjá bẹ́ẹ̀ o.
Ó bá òun lẹ́rù.
Ó kọjá bẹ́ẹ̀ o. Kò lè ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀.
Báyọ̀ kẹ́dùn nìkan. Kéèyàn gan dárò ara ẹ̀. A kú dárò ara wa.
Kò lè ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀.
Ẹni tó dé la rí.
Àmọ́ tẹni tó ń bọ̀.
Ẹni tó mọ tẹni tí ń bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣẹ́rí ọ̀rọ̀ tó wá wà lẹ̀ yìí kò yọ olówó sílẹ̀, kò yọ tálíkà sílẹ̀, kódà kò yọ olóṣèlú sílẹ̀.
Of course.
Àṣẹ ọkọ.
Ẹni tí òṣèlú tó lóun ò bá wọn dá sọ́rọ̀ òṣèlú kò yọ sílẹ̀.
Kò yọ sílẹ̀.
Anybody can be a victim of this. Ẹ notice tẹ́lẹ̀ ni. Ìgbà kan, àwọn tó kọ́kọ́ wà nínú oko
Òun ni wọ́n ń jí gbé.
Ní ìṣẹ̀lẹ̀ burúkú ìṣẹ̀lẹ̀ sí tó máa ya bo Àbá wọn, tó máa pa wọn, tó máa kó wọn lọ́mọ lọ, tó máa kó wọn láya lọ, tó máa kó wọn lọ.
oko.
Nígbà tó yá, wọ́n kúrò nínú igbó, wọ́n bọ́ sórí express. Wọ́n kúrò nínú igbó, wọ́n bọ́ sórí express. Ẹni bá ti travel báyìí, wọ́n á kidnap wọn, wọ́n á ṣe gbogbo ẹ̀, wọ́n á ṣe kinní. Àwọn èèyàn ń sọ wípé ẹ mọ́ travel o, ẹ mọ́ lọ lé ọdún o. Ó tún yá o, wọ́n lọ ń káwọn èèyàn mọ́lé. Àdìtú Olódùmarè, you called me, I picked your call, but it was some children ni mò ń gbọ́ voice wọn. I picked it. Bóyá ẹ dẹ̀ press phone, tẹ́ ẹ̀ mọ̀ wípé press phone. You understand? Wọ́n bọ́ sínú ilé wọn lọ jí ní ìsìn. Àwọn ọmọ ò safe wọn. Wọ́n ti lọ churches.
Àti lọ mọ́.
Wọ́n ti lọ kìíní, so nowhere is safe. Kò sí ọ̀rọ̀ eléyìí ò ń ṣe ọ̀rọ̀ mi kúkú ń travel. Ọ̀rọ̀ eléyìí kì í ṣe ọ̀rọ̀ wípé Ọlọ́run ṣé mi ìṣàgbẹ̀, kì í ṣe inú oko ni mo wà, ìgboro ni mo wà.
Mi ò kí jáde.
Ọ̀rọ̀ eléyìí ò ń sọ̀rọ̀ wípé Ọlọ́run ṣe church ni mo máa ń lọ, mosque ni mo máa ń lọ. Anybody can be a victim. Nigeria, ó ti wá di wípé Nigeria can happen to anybody. Ọlọ́run má jẹ́ kí Nigeria burúkú happen sí wa.
Àmín.
Jẹ́ Nàìjíríà burúkú happen sí wa o.
Àmín.
Ibi làwọn tó ti gbéyàwó IG nígbà yẹn, ìyàwó senator, gbogbo wọn. So ẹ jọ̀ọ́, I'm not here to pass any blame. If you are expecting me to start cursing a government, Ẹni bá bọ́ síta báyìí, tó bá gbé ring light, tó bá.
Ah, no. That's not the best.
Sí ní bùjọba, kò mọ ohun tó ń ṣe ni, kò mọ ohun tó ń sọ ni. Ó kàn ń kì í ṣe, má jẹ́ kí n sọ pé kò mọ ohun tó ń ṣe, bóyá transfer of aggression, bóyá ìtara, bóyá ìkanra, torí lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí, àwọn kan náà la máa hold responsible. But tá a bá ní ká wò ó, àti president, àti gómìnà, àti senator, àti House of Assembly member, àti local government chairman, àti councillor, àti àwọn ọmọ ìlú gan, ọ̀rọ̀ ti di ó ti kan gbogbo wa báyìí o. We can't keep complaining. We can't continue to shift blame, to pass blame. Ọ̀rọ̀ tí mo sọ yìí, ó lè bí èèyàn nínú, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ bá mi fojú wò ó. Tá a bá ń sọ̀rọ̀ báyìí, dọ́là ṣáà ti stable, ó lè má wálẹ̀ tó bá ṣe fẹ́ bò ó stable lẹ́nu ọjọ́ 3 yìí, láti bí oṣù bíi 2, ìmù gan 3. Tá a bá ní ká wo project, àwọn ìjọba ń ṣe big project.
Wọ́n ń gbìyànjú.
Ẹni bá ń travel á máa rí gbogbo àwọn federal highway tó ń ṣe bí ìrírú ọ̀nà yẹn rí, àwọn ọ̀nà tó ń concrete. Ẹlòmíì lè máa mọ̀ tó mọ concrete o, kankéré. Wọ́n kankéré ẹ̀ ní nígbà tó bá kankéré ẹ̀, wọ́n á tún dọ̀dà sí i. Láwọn apá ibì kan, iná da lápọ̀dọ̀ tiwa, iná ò da o, mi lè parọ́, iná ò tí ì da lápọ̀dọ̀ tiwa. Oúnjẹ cheap, oúnjẹ cheap, àfi tá a bá kódà ó cheap débi wípé àwọn àgbẹ̀ gan wá ń bínú báyìí wípé oúnjẹ ò pè wọn, pé iṣẹ́ àgbẹ̀ ò pè wọn. The major ìṣòro tá a ní, the major ìṣòro tá a ní tó ń báyàn nínú jẹ́, ẹ̀yin ìjọba wa, òun ni security.
Ẹ bá mi fẹ́ràn fídíò yẹn jọ, ẹ bá mi fẹ́ràn, ẹ bá wa subscribe náà.
Tó dẹ̀ jẹ́ wípé láti ìgbà ayé Goodluck Jonathan tí Boko Haram ti bẹ̀rẹ̀, títí dórí ayé Yar'Adua, tó fi dórí ayé Buhari, tó fi dórí ayé Jagaban, àti rí nǹkan ṣe sí i. A dẹ̀ ní dákẹ́ a nítorí pé ẹ bá wa da ọ̀nà, àbí oúnjẹ ti pọ̀, àbí dọ́là ti wálẹ̀, ó ti stable díẹ̀, economy fẹ́ máa stable díẹ̀, wípé a ní sọ̀rọ̀. Ibi tó ṣe pàtàkì gan-an ni security yìí, kọ́nà ṣàánú. Ẹni bá kàn ló mọ̀ ohun tó ṣẹlẹ̀ lánàá lóòyẹ̀.
Ẹni kọ́ ló mọ̀ lóòótọ́.
Wọ́n dùn baálé ilé, baálé ilé tó jí làárọ̀ tó lọ ṣiṣẹ́ tíṣà. Kò lọ ṣiṣẹ́ ní Chevron o, kò lọ ṣiṣẹ́ ní Shell company o, kò darapọ̀ máwọn ọ̀daràn o. Tí ò bá ṣiṣẹ́, àwa náà là á pè lọ́lẹ̀. Èló ni tíṣà ń gbà gan?
Àbí tá a bá ní pé owó kan náà ń gbà.
Iṣẹ́ tó mú àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀ dání jù iṣẹ́ tíṣà, bó tiẹ̀ jẹ́ wípé kò lówó lórí.
Òun ló yẹ kó lówó lórí jù, òun ló yẹ kó ní owó lórí jù.
Máa rí gbẹ̀yìn orí íńtánẹ́ẹ̀tì náà mà ti rí tán dú bàbá wọn. Ẹ wà àwọn ọmọ ọdún 2, ọmọ ọdún 1 tó wà ní kindergarten, tó wà ní crèche, tí wọ́n kó ní school.
Gbé wọn náà.
Ẹni gbé ọmọ ẹ̀ lọ school láàárọ̀, ó fẹ́ lọ gbé lẹ́sàn-án kan ní kidnapper ti kó wọn lọ. Ó lágbára o. A dẹ̀ ń gbọ́ táwọn ọmọ yẹn ń ké, àwọn ọmọ kéékèèké nínú kòkòrò, nínú ẹ̀fọn. Ẹni tó dùn la rí.
Eléyìí gbẹnu tán o, eléyìí gbẹnu tán o.
Ó ní oògùn tó ń lò, ọmọ mi á mú germs, ọmọ mi á mú infection, á mú kíni, á dẹ̀ kékeré, á kú síbẹ̀.
Àbí?
Ọmọ mi mọyàn lọ́wọ́.
Ah, níbo là ń bá lò lọ torí Ọlọ́run?
Ẹni bá wo fídíò yẹn lánàá tó bá lóun sùn mọ́jú, á jẹ́ wípé ó ti kúrò lẹ́yìn, ó ti di wọn.
Ah, ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin ọ̀dọ́.
Ẹni tó máa wo fídíò yẹn lánàá
Ó kù sí wa lọ́wọ́ o.
tó máa sùn mọ́jú.
Ó kù sí wa lọ́wọ́ o.
Ẹ bá wa fẹ́ràn fídíò yẹn jọ, subscribe.
Kí lọ́nà àbáyọ?
Ẹ bá wa share fídíò yẹn jọ, ẹ bá wa share fídíò yìí, kẹ́ ẹ subscribe sí Ẹlẹ́yẹlé Global TV, ẹ jọ.
Àwọn ará òkè ọ̀hún.
Àwọn èèyàn ń bú àwọn bloggers, wọ́n ń bú àwọn speakers wípé wọ́n ò sọ̀rọ̀, wípé tó bá jọ̀rọ̀ ìdílé, tó bá jọ̀rọ̀ ọkọ àbíyàwó, tó bá jọ̀rọ̀ ìjà èèyàn méjì, wípé wọ́n á sọ̀rọ̀, wípé ṣùgbọ́n ní ìsìn wípé wọ́n jí èèyàn lọ lọ́yọ̀ọ́ páwọn kì í ṣe pé wọn ò fẹ́ sọ̀rọ̀.
Ah, nǹkan
Èmi tí mò ń sọ̀rọ̀ ìgan, ẹ̀rù ń bà mí, ẹ̀rù ní.
Ẹ̀rù pé
Àmọ́ lè tá a máa sọ tá a fi máa rọ́ràn. Kì í ṣe ìjọba wa o. Ìjọba Tinubu ò sọ wípé kọ́ má criticize òun o. Defamation náà làwọn ò fẹ́. A bẹ̀rù ìjọba wípé tá a bá sọ̀rọ̀ pé wọ́n á gbé wa o, tá a bá fojú. A bẹ̀rù ìjọba. Tinubu ò ní ká má sọ̀rọ̀, ṣùgbọ́n tá a bá sọ sí àmọ́ ẹni tó jẹ́ kidnapper láàrin àwọn neighbors wa.
Ṣe tún gbọ́ṣẹ́?
Àmọ́ ẹni tó jẹ́ kidnappers láàrin àwọn alábàágbé wa.
Ọ̀rọ̀ gangan gangan nìyẹn o.
Ojú la rí, àmọ́ kidnappers.
A Lóòtítọ́ ni, lóòtítọ́ ni, ẹni tẹ́jọ́ ń sùn, tẹ́jọ́ ń jí.
Ló ń ṣílẹ̀kùn fún tìta.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ nìyá yìí ń sọ o.
Ṣàgbọ́dẹ̀gbà fún àwọn ajínigbé.
Ìyá yìí ń sọ ọ̀rọ̀ gidi o.
Òun lọ́pọ̀lọpọ̀ fi dákẹ́ tí wọ́n lè sọ̀rọ̀ wípé tóun bá sọ̀rọ̀, tó bá dọ̀la, tó bá jí òun Ta ló fẹ́ gbà
Ń gbé ńkọ́? Tó bá ní wọlé ẹnu ẹ gbọ́rọ̀ ṣe rí àwọn ọ̀dọ́, hey, àwọn ọ̀dọ́ Aníṣẹ́ ṣe o.
Ta ló fẹ́ gbà ọ́? N tó ṣe tó ní kálukú fi dákẹ́ nìyẹn.
Aníṣẹ́ ṣe o, aníṣẹ́ ṣe gidi o.
Kò kan àwọn, àbí wípé anybody ò serious. Everybody serious. Èmi gan kí n tó sọ báyìí, mo ti rò ó rò ó rò ó rò ó pé ìwọ Ọlọ́run máa ṣàánú mi.
Àbẹ́ẹ̀rẹ̀ ìyóníyà.
Èmi tó jẹ́ pé inú oko ni máa wà tí màá máa yan gàrí, tí màá máa ta gàrí, ìwọ Ọlọ́run máa ṣàánú mi, má má jẹ́ ń ṣì sọ.
Can you imagine?
Ta ni ó gbà mí? Ọlọ́run ni mo ní. Ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Kì í ṣe wípé àwọn speakers wípé wọ́n dàgúnlá pé wọn ò fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Tẹ̀rùtẹ̀rù là ń sùn, tẹ̀rùtẹ̀rù là ń jí. Ẹ̀ ó lè wọ commercial transport, private transport gan.
Ọkàn ẹ balẹ̀.
You understand?
Bó bá wọ mọ́tò, ọkàn ò balẹ̀. Bó wọ private car gan, ọkàn ò balẹ̀, torí dírẹ́fà tó ń wà ó mọ orí èèyàn tó jẹ́.
Tiẹ̀ gan. So you don't know who is who.
Bóyá ara wọn ni ó mọ̀.
You don't know who is who. Nǹkan tó ń bà wá lẹ́rù ni. Àmọ́ ẹ̀yin ìjọba wa náà la máa bẹ̀. Ikú yìí ń pọ̀ jù.
Ó tiẹ̀ ti ń pọ̀ jù báyìí.
Òfò yìí ń pọ̀ jù.
Kò lè délẹ̀ Yorùbá, kò lè délẹ̀ Yorùbá.
Àdánù yìí ń pọ̀ jù.
Ó ti wọlé dé báyìí o.
Ẹ gbà wá, ẹ gbà wá. Ẹ wò ó. Ó lọ́rọ̀ kan tí mo fẹ́ kẹ́ ṣàkíyèsí ẹ̀yin ìjọba wa. Ó ní nǹkan kan tí mo fẹ́ kẹ́ ẹ bá wa mójútó ẹ̀yin ìjọba wa. Ṣé rí ọ̀rọ̀ kidnapping yìí, àfọwọ́fà pọ̀ jù ń bẹ̀ o. Àfọwọ́fà pọ̀ jù ń bẹ̀. Ṣé rí àwọn kan tí wọ́n bá ti fẹ́ múra ìbò dídì, wọ́n máa ń múra ẹ̀ sílẹ̀ bí ẹni lójú ogun ni. Wọ́n máa ń múra ẹ̀ sílẹ̀ bí ẹni wípé kàkà kéku má jẹ ṣèṣe, ayé àfi ṣàwàdànù.
Do or die. Ká fi ṣàwàdànù.
Wọ́n á wá kó àwọn jàǹdùkú wọlé. Àwọn kò gbọ́dè, àwọn kò gbọ́ wá ń pa ọ́ ní neighboring countries. Wọ́n á wá kó ammunitions lé wọn lọ́wọ́.
Can you imagine?
Àdá, ọ̀bẹ, ìbọn. Ẹ lọ gbápótí ìbò, ẹ lọ pa wọ́n kan, ẹ lọ kojú àwọn jàǹdùkú tiwọn náà. Nígbà tí ẹ bá ṣe gbogbo ìyẹn tán, tẹ́ kó bọ́ lé wọn lọ́wọ́, nígbà tẹ́ ẹ bá wọlé ìbò, ìbọn tẹ́ ẹ kó wọn lé wọn lọ́wọ́, kí lẹ ní kán fi ṣe?
Wọn ò gbàgbọ́ padà. Wọn ò gbà padà.
Oògùn egbògi olóró tẹ́ ẹ tà fún, tẹ́ ẹ kó fún wọn, kí lẹ ní kán fi ṣe? Ẹ wá wọ inú ilé ìjọba. If you senators, ẹ lọ National Assembly. Tẹ́ bá jẹ́ gómìnà, ẹ lọ governors House.
House.
Tẹ́ bá jẹ́ president, ẹ wọ Aso Rock lọ.
Àbí?
Ẹ wá gbàgbé àwọn ẹrú ikú tẹ́ kó wọ ìlú.
Àwọn ti save.
Àwa náà máa máa dà láàmú. Ìbọn yẹn náà fi máa wá máa wò wípé kí la tún ṣe la lè ṣe. Wọ́n á bẹ̀rẹ̀ adigunjalè, wọ́n á bẹ̀rẹ̀ ìjínigbé, wọ́n á bẹ̀rẹ̀ sí ní di just to get your attention. Àwọn tí wọ́n jí gbé, Àwa kọ́ la ṣẹ̀ wọ́n. Ẹ̀yin tẹ́ ẹ kó wọn wọ̀lú, tẹ́ ẹ abandon wọn ni wọ́n fẹ́ get attention yín with by all means. Ṣùgbọ́n àwa tá a mọ̀gbà tẹ́ ẹ rà, àwa là ń san. Àwa tá a mọ̀gbà tẹ́ ẹ jọ ṣe deal, àwa là ń forí ko. Ẹ̀yin ni erin méjì, àwa ni koríko abẹ́ tó ń jìyà rẹ̀. Àbí kí ló kan ti tíṣà? Kí ló kan ti ọmọ iléèwé, ọmọ ọdún 2, ọmọ ọdún 3, ọmọ ọdún 6 tó lọ iléèwé? Kí ni ti tíṣà tó ń gba 30,000 lóṣù? Kí ló mọ̀? Deal wo ló ṣe? Owó wo ló ní tó fi jẹ́ wípé òun ni adigunjalè àbí ajínigbé máa ronú? Rárá, just to get your attention, wípé ńgbà tẹ́ ẹ̀ bá lálàáfíà, ẹ̀ tún wá bá wọn. Ohun tó ṣẹlẹ̀ sí tíṣà yẹn lánàá báyìí ni wípé bóyá after 2 days tó ti dúró wípé ẹ̀ san ransom kẹ́ wá gbà wọ́n, wọ́n fi ẹni ẹlẹ́ni jófin.
Wọ́n fi ṣe preamble.
Wọ́n dúnbú ẹni ẹlẹ́ni lóòyè.
Wọ́n fi ṣe Preamble.
Kẹ́ lè mọ̀ wípé àwọn máa pa wọ́n ni. Ẹ wo ìyàwó máa yẹn, ipò wo ló wà? Ẹ wo ọmọ máa yẹn, ipò wo ló wà? Bóyá máa yẹn ní ìyá láyé, bóyá ó ní bàbá láyé. Can they ever get over it? Lórí nǹkan tí máa yẹn ò mọ̀ dí,
Ah.
lórí nǹkan tí máa yẹn ò rà ń bẹ̀, ó sanwó ẹ̀ pẹ̀lú ẹ̀mí ẹ̀. Ẹ wo èyí tó ṣẹlẹ̀ ní chọ́ọ̀chì ti Kwara. Àwọn mẹ́ta máa bá ìṣẹ̀lẹ̀ yẹn lọ. Àwọn family tí lóòótọ́ a ti gbàgbé, a ti move on. Àwọn family tí èèyàn mẹ́ta lára ibi tí àwọn èèyàn mẹ́ta yẹn wà, wọn ò máa lè get over it láíláí. Ṣé ẹ ti fèyí sára Táíwò? Ó ní Ọmọlọlá rọra sọ̀rọ̀. Ṣé ẹ ti rí bẹ́ẹ̀ yẹn? Ẹ̀rù ń bẹ everybody. Fèyí sára yìí kì í ṣe pé kò kì í ṣe wípé ó halẹ̀ mọ́ mi báyìí. Ìfẹ́ mi ló ní.
Ó ń wọ̀nù ni.
Ìfẹ́ mi ló ní. Ẹ̀rù ń bà bí mo ṣe ń sọ̀rọ̀. N tó ń ṣẹlẹ̀ sí everybody nìyẹn. Ẹ̀rù ń bà wá. Ṣé ẹ rí báyìí? Fèyí sára Táíwò, àwọn ọmọ tiẹ̀ náà ò ní ṣì sọ o. Àjálù ibi, ìṣẹ̀lẹ̀ ibi kò ní ṣẹlẹ̀ sí. Mo mọ̀ pé fẹ́mi ló ní, ṣùgbọ́n bóyá tá a bá analyse ẹ̀ dáadáa, bóyá yí àwọn èèyàn ni.
Kò sí pé kò yá àwọn èèyàn, ó yé wọn.
Bóyá yí àwọn èèyàn ni.
Màámi, ó yé wọn. Abetí kunkun náà ló pọ̀ jù nínú wa náà ni.
You are a Muslim. This is what the Quran teaches, Hadith and Muhammad. Kí ló yé mi? Nǹkan tó ń sọ ò yé mi ń bẹ̀. You understand?
Ah.
Tábà wá ń sọ̀rọ̀ báyìí, ṣé ká máa wò kí nǹkan bàjẹ́ ni? Nítorí náà mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́, gbogbo ohun tó bá gbà. Mo mọ̀ wípé ìjọba ò like láti máa san ransom. Mo mọ̀ wípé wọn kì í fẹ́ san ransom. Òfin gan, òfin Nàìjíríà ò fààyè gbà á.
Kò fààyè gbaná.
Bọ́ mo wá fẹ́ bẹ̀ yín, àmọ́ àwọn tó ń ṣe iṣẹ́ ibi yìí.
Wọ́n mọ̀ wọ́n, wọ́n mọ̀ wọ́n.
Ṣùgbọ́n kinní kan dá wa àṣẹ wọn.
Ìyẹn ni mi ò fẹ́ gbọ́. Mọ́mi wa, wọ́n dá wọn mọ̀, wọ́n mọ̀ wọ́n. Wọ́n mọ̀ wọ́n tó ń ṣe é.
Kinní kan dá wa Àwa masses kọ́ la ṣẹ̀ wọ́n, ṣùgbọ́n àwa là ń jìyà rẹ̀.
Bí ẹni wọn ti ẹ̀ fi ṣe tẹ́lẹ́ṣẹ̀ bá ń jìyà, olódodo á pinnu ẹ̀. Ẹlẹ́ṣẹ̀ gan ò jìyà báyìí, olódodo ló wá ń jìyà.
Tó bá jẹ́ wípé ẹ máa pe àwọn people yìí, tẹ́ ẹ bá mọ̀ wọ́n, mi sọ pé ẹ mọ̀ wọ́n, tẹ́ ẹ bá máa ní round table talk, àbí ó wá dàbí ẹni pé mi ìfẹ́ bá wọn bú Gúmì gan mọ́ báyìí. Gúmì tá à ń pè ní Kidnapper àbí kinní kan, sympathizer.
Olórí wọn.
Ó dàbí ẹni wípé kó má jọ̀rọ̀ Gúmì gan la máa wá tẹ̀lé báyìí. Báyà ń bú mi, ó ní kán pè wọ́n, kán ṣe round table talk, kán béèrè ohun tó ń fẹ́, kán ṣe ohun tó ń fẹ́ fún wọn. Bóyá tiẹ̀ náà la máa ṣe, bóyá kó má jẹ́ pé Gúmì gan báyìí, kó má jẹ́ pé òun ló lótọ́ ìlú tá a rò pé ìkà ìlú ni.
Ó ga o, Gumi the terrorist.
You understand? Bóyá gbogbo ohun tó bá gbà, ohun tó bá fẹ́, ẹ pè wọ́n, ẹ pè wọ́n. Ológun dúdú, ológun dúdú, ṣé ológun dúdú, ṣé bàbá ológun dúdú kan náà ni?
Ẹni we need to separate or for military to take over. Èmi ò sí lára àwọn tó sọ bẹ́ẹ̀ o. Èmi ò.
Ẹ, ìgbà wo ni má kú ò ní kú mọ́ mi wá?
Military take over is tantamount to treason àbí kínní? Mi ò ṣe o. Mẹ́lẹ̀ ni àgbà mi ọ̀sẹ̀ ni mo ní, Ọlọ́run ni mo ní o.
Bàbá Ológun Dúdú náà mọ nǹkan tó ń sọ.
Military take over o.
Bàbá Ológun Dúdú mọ nǹkan tó ń sọ. Ẹ, ìgbà wo ni má kú ò ní kú, ìyá wa? Ìgbà wo ni má kú ò ní kú?
Wípé kí ìjọba bá wa wá nǹkan ṣe sí. Ẹ má dẹ̀ dá sí dáadáa. President, governors, local government chairmen, senators, aráàlú, let all hands be on deck. Ó ti yé yín. Ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá mọ̀ wọ́n, bóyá kẹ́ ẹ pè wọ́n fún round table talk. Tẹ́ ẹ bá dẹ́ mọ̀ wọ́n, bóyá àbí ẹ kàn yé mi. Mi ì fẹ́ sọ̀rọ̀ jù, bóyá kẹ́, because we are dying.
Too much.
Ẹni tí ìṣẹ̀lẹ̀ ibi bá ṣẹlẹ̀ sí kò ní mọ̀ wípé ìjọba ń ṣe construction kan láti Àbújá dé Èkó o. Kò ní mọ̀ bóyá wọ́n ń la ọ̀nà kan láti Badagry dé Sokoto o. Kò dẹ̀ ní nǹkan tó kàn pẹ̀lú wípé dọ́là stable o. People are dying every day. Blood, wọ́n shed blood lójoojúmọ́. Àwọn èèyàn rìn, wọ́n rá lójoojúmọ́. Ẹ mọ̀ the funniest thing, ẹ mọ̀ the funniest thing nítorí tó wá burú jù bẹ́ẹ̀, àwọn èèyàn wa ti wá ń gbàbọ̀dè fún wa.
That is it.
Ṣé mo pẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ àá máa ní Fúlàní herdsmen? Nísìnyí, àti Ìgbò àti Yorùbá àti Haúsá Ní kidnappers nsìn.
Àti wọ́n ń gbàbọ̀dé.
Ẹ mọ̀dí, àwọn tiwa tí wọ́n á rí wípé àwọn tó ti bẹ̀rẹ̀ láti ọjọ́ tó ti pẹ́, wọ́n mú jẹ. Wọ́n àwọn kan, àwọn ọmọ tó ń ṣe yahoo gangan, àwọn gan ti ń kóra wọn jọ wípé ó dàbẹ́ ni pé kidnapping tún pay o. Tí wọ́n bá arrest kidnapper ní apá ọ̀dọ̀ wa ń bí, you be amazed láti rí wípé Christian, Igbos, Yorùbá wà láàrin wọn. Kí ló dé ẹ̀ fà á? Kí ló dé ẹ̀ fà á? Wọ́n realize wípé àwọn tó bẹ̀rẹ̀ ẹ̀ lákọ̀ọ́kọ́, wọ́n mú jẹ. Táwọn náà bá ti ń gbọ́ wípé 100 million, 50 million, 500 million làwọn kan máa ń gbà ní àwọn kidnapper máa gbà, àwọn náà lọ ń ṣe é. So tá a bá ní kò kàn wá, kò kàn wá, kó tó di wípé àwọn students wa tó wà ní higher institution, wọ́n á wá máa kóra wọn jọ, wọ́n á sọ̀rọ̀ àwọn di kidnappers. Ohun tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ gangan gangan nìyẹn. Ewu ń bọ̀ o, kódà ewu tiẹ̀ ti dé. Kó tó di wípé àwọn youth wa máa wò wípé òkè, kó tó di wípé, ṣé mo bá ń pariwo cultism, kó tó di wípé àwọn ọmọ cult àwọn máa kóra wọn jọ wípé ẹ jẹ́ káwa náà di kidnappers, owó wà nídìí ẹ̀, kó tó di wípé gbogbo ọmọ tún wá di kidnappers mọ́ wa lọ́wọ́. Ẹ̀yin ìjọba, bẹ̀yìn, ẹ tún ti ń campaign báyìí, ẹ ti ń ṣe primary election, ẹ ti ń sọ wípé ẹ fẹ́ lọ fún second term, third term. Ẹ tún ti ń pariwo, àwọn kan tún tún sọ wípé àwọn náà kàn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa suspend ẹ, ẹ dá sọ̀rọ̀ wa. Àwa tó ń jí gbé yìí náà la máa lọ tẹ̀ka, la máa lọ dìbò.
Ó ga o. Ó ga o.
Àwa tí àwa yìí náà lẹ máa ní ká lọ, àbí nígbà tó bá yá báyìí, kí lorúkọ NOA, National Orientation Agency, wọ́n á bẹ̀rẹ̀ sí ní orientate wa pé ká lọ gba káàdì ìdìbò, ká tẹ̀ ká. Ṣé nínú ṣé ẹ̀yin tẹ́ lè gbà wáyé náà la tún máa tẹ̀ka fún lẹ́lẹ́kejì? Àwa yìí náà ní ẹni ìdí wà.
Àwọn yahoo boy ti bínú, àwọn yahoo boy ti bínú. Wọ́n ní má dárúkọ yahoo boy. Iṣẹ́ ti rí wípé a ti ń nana nígbà tó jẹ́ wípé everybody ló fẹ́ spray owó. Ṣó ti mọ kíkì, ṣó ti mọ kíkì, ṣó ti mọ kíkì, ṣó máa náwó yẹn tán, ṣó máa náwó yẹn tán. Àbẹ́ mọ́ bọ́ ṣe náwó ń sìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ tán bá mú, tí o bá mú 50,000 dání, o lè fi 2 hours ná níwájú eléré, kó máa fi mọ lẹ́yọ kọ̀ọ̀kan. Á kí ẹ̀ sílé bàbá ẹ̀, á kílé ẹ̀ sí ilé ìyá ẹ̀. Ní ìsìn, ìwọ tó o bá tí gbé bale 1 million tán rà fún ẹ̀ sínú nylon, kó máa gbé sí fún olówó báyìí, kó máa gbé fólówó báyìí, kó máa kà ó di ní ó di èké, ó tí ì náwó. Gbogbo ẹ̀ náà náà ń ṣò lórí social media bẹ́ẹ̀ yẹn, kó máa ná, kó máa ná. You understand? Ọ̀nà ọjà ìgbà wo làwọn ọmọ òní nǹkan bàjẹ́ lọ? Kí ni gbogbo ẹ̀ ń dàrú lọ, gbogbo ẹ̀ ti fọ́jú. Ẹ gbà wá, ọ̀fọ̀ ńlá ló ṣẹ̀lú yìí o, àjálù ńlá ló ṣẹ̀lú yìí o. Kì í ṣe Ọ̀yọ́ nìkan ní àjálù ńlá ìjálù o. Gbogbo Nàìjíríà, bí it Yorùbá, bí it Haúsá, bí it Igbo ló jálù o. If our children and our teachers can go to school in the morning and we are scared that probably
School yẹn á ti dàgbòrò báyìí sìn. Anybody ò ní attend ibẹ̀ mọ́ báyìí.
They will probably kidnappers had come and pack them all, or bóyá kìíní kàjẹ́. Then Nigeria is in trouble.
It's in trouble.
Ẹ rántí, wọ́n sọ wípé àwọn military wa pé wọn capable, pé ọwọ́ wọn ò ká láti tackle nǹkan tó wà nílẹ̀. Now that the American military tó tuntun join báyìí, nothing to show for it again, nothing. Ó tẹ̀ tún wá worst sí Ó tún wá worst sí ni.
Wọn ò gbà wọ́n láyè kan ṣiṣẹ́ ẹ̀. Wọn ò gbà wọ́n láyè kan ṣiṣẹ́ ẹ̀.
Broad daylight, kí kidnapper díẹ̀ máa kó èèyàn sínú mọ́tò láàárín ìgboro, níbi tọ́lọ́pàá wà, tí Àmọ̀tẹ́kùn wà, tí DSS wà, tí sójà wà, tí vigilante wà. Kí wàá ní bọ́ǹbù tán ní Trump jù sí ibìkan ní Kwara? Kí ni láríjà ẹ̀? Kí ni?
Ọ̀gá o.
Mi ìmọ̀ nǹkan tó yẹ kí n sọ, mi ìfẹ́ sọ̀rọ̀ jù. Ìwọ̀nba tí mo sọ igan, ẹ̀rù ń bà mí.
Ẹ ti ẹ̀ gbìyànjú.
Ìwọ̀nba tí mo sọ yìí, àyà mi ń já.
Ẹ ti ẹ̀ gbìyànjú, ẹ gbìyànjú. Ọ̀rọ̀ lẹ́gbọ́n lẹ́nu màmá yìí. Gbogbo ẹni olólùfẹ́ kan nìyí, ẹ jọ̀ọ́, ẹ bá wa share fídíò yìí, ẹ jẹ́ kí fídíò yìí circulate, kán lè mọ̀ wípé ó ń bọ̀, ó ń bọ̀. Táwọn Yorùbá máa ń sọ pé àwọn ládẹ́ẹ̀dẹ̀, ó ti kọjá àwọn báyìí o. Eléyìí ti wọlé dé o, eléyìí ti wọlé dé o. Kò lè wọlé Yorùbá, kò lè wọlé Yorùbá. Ṣé kò ti wá wọlé Yorùbá báyìí sìn? Ṣé kò ti wá wọ ilẹ̀ Yorùbá báyìí sìn? Wọ́n níbi tó wá gbé worst sí sìn, wọ́n náà wọn ọmọ Yorùbá gan, wọ́n ti ń join ní àwọn kidnapper yìí sìn. Ó bá wa tán, ta la fẹ́ fojú jọ? Bóyá ẹni tẹ́ ẹjọ́ ń sùn oníyàrá kejì, oníyàrá ilé ọ̀kan, bóyá òun gan ló ń múṣẹ́ ẹlẹ́sìn ó mọ̀. Ẹ jọ, àwọn ọ̀dọ́ aníṣẹ́ ṣe o, àwọn ọ̀dọ́ aníṣẹ́ ṣe o. Wọ́n ti sọ pé àwọn ọ̀dọ́ la máa gbára wa sílẹ̀. Ẹ bá mi share fídíò yìí, kẹ́ bá mi.